Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà bá a sọ nípa ìlera wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé ìlera òun náà lọ́rọ̀, àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká wá rí pé gbogbo nǹkan tí dókítà bá a sọ òun náà la fi sí apá àlàáfíà tá a fi jẹun. Ká wá ṣàbí ológun ṣe ní ká sàkóbá lè rí bó ṣe ń rí, má ṣe lò lògùn láláì rí dókítà ẹ̀. Àti wá wà ní abala tó gbẹ̀yìn tó lẹ́ni tá a máa fi káàdì ètò lẹ́yìn abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fi ọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò. Kí wàá ní nǹkan tí a máa pẹ̀kẹ́ lónìí? Òun náà ní ìrètí àwa ọmọ Nàìjíríà lẹ́yìn ìdìbò tí a ti ń pòǹgbẹ fún láti ọdún tó kọjá. A rí i pé oṣù kan náà ló kù tó bo ìdìbò náà lójú. Táwa ní àlejò àti àwọn bàbá pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí, àwọn náà ní amòfin Sharafa Òkèwọyè. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sí orí ètò.
Mo kí ẹ̀yin atọ́kùn.
Àsìkò ọdún tuntun.
Àkọ́kọ́ rèé nínú ọdún tí àkọ́kọ́ rí. Ẹ káàbọ̀ sí orí ètò. Pẹ̀lú ìdìbò gbogbogbò, àmọ́ pé òun ni a ti ń ṣàfojúsùn ẹ̀ láti bí ọdún tó kọjá, tẹ̀ tó sọ pé ọdún tó kọjá gan, láti bí ọdún 2 sásìkò yìí ni wọ́n ti ń pariwo fún ìjọba tuntun, ìjọba tuntun. Kí ni ẹ tẹ̀ lérò pé ó lè jẹ́ ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí a bá parí ìdìbò gbogbogbò tí ó ń bọ̀ lọ́nà yìí?
Ẹ ṣé atẹ́kùn, mo dẹ̀ káwọn aráalé náà pé a kú ọdún tuntun, ọdún yìí á sàn wá o.
Àmín.
Ìrètí ọmọ Nàìjíríà pọ̀ lórí ètò ìdìbò tá a fẹ́ dì ní 2023 ní ọdún yìí, ní February àti March. Ìdí ni wípé a ti ní ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá, a ti ní ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ, a ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí, a ti dẹ̀ ti ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó jẹ́ pé ó ń ṣe wá ní ààhin, tó jẹ́ ká máa wá ní ìgbọ́kànsókè nípa irú ìjọba wo, irú àwọn èèyàn wo la fẹ́ yàn síbẹ̀. Fún ìdí èyí, àwọn ọmọ Nàìjíríà ń ní àfojúsùn ọjọ́ ọ̀la tó tún dán mọ́rán ju ọjọ́ èní tí a wà lọ. Wọ́n ní àfojúsùn ètò ọrọ̀ ajé tó múnádóko, tí a fi oúnjẹ sórí tébù ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan, tá jẹ́ kí ìgbáyé gbádùn kó tẹ́ wa lọ́rùn, kó tù wá lára. Wọ́n ní àfojúsùn ètò ààbò tó péye, nítorí pé láti bí ọdún díẹ̀ sẹ́yìn, ètò ààbò orílẹ̀-èdè yìí ó mẹ́hẹ. Táwọn Nàìjíríà dẹ̀ ń wò wípé ó yẹ kí ìjọba tún bọ̀ tún gbìyànjú síwájú àti síwájú sí i. Ọmọ Nàìjíríà ní àfojúsùn tí á jẹ́ kí tẹrú tọmọ gbà wípé lọ́lẹ̀ Nàìjíríà lè dúró síbi ká ṣe rere. Tá fáwọn òṣìṣẹ́ ní ìfọ̀kànbalẹ̀ wípé òun ò ní máa gbẹ mọ́ alágbàṣe wọn lára. Àwọn ọmọléèwé náà ní àfojúsùn wípé ní ìjọba tí a fẹ́ yàn yìí, ètò ẹ̀kọ́ tó yè kooro á jẹ ìjọba lógún. Ètò wípé àwọn òṣìṣẹ́ olùkọ́ni wọ́n ń daṣẹ́ sílẹ̀, pàápàá ní universities, pé á dohun ìgbàgbé. Lákòótán, nǹkan tó jẹ́ àfojúsùn àwọn ọmọ Nàìjíríà fún ètò ìbò tá a fẹ́ dì í àti fún ìjọba tí a fẹ́ dìbò yàn ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́ láti lè yan lórí tó dáa.
Àmín.
Jẹ́ kí n sáré béèrè ìbéèrè yìí, má bínú. Nígbà tó ń sọ síwájú pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí ó mẹ́ẹ̀ díẹ̀, nígbà tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti wá ti jẹ́ nǹkan tí wọ́n ń jíròrò lé lórí pé ǹjẹ́ ìdìbò gbogbogbò tí a ti ń ṣàfojúsùn yìí, ǹjẹ́ ó tiẹ̀ máa wáyé ní gbèdéke ọjọ́ tí wọ́n fi sílẹ̀ pé ó máa wáyé, wípé àbí bóyá wọ́n máa sún síwájú látàrí ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó mẹ́ẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ tún ṣe àfara àwọn examples nǹkan tí ó ti ṣẹlẹ̀, wípé ó lè jẹ́ ìbẹ̀rù fún àwọn èèyàn ni pé irú ọdún tí ó kọjá nínú oṣù kẹta, rí bó ṣe kó àwọn èèyàn nínú ọkọ̀ ojú irin. Ní ọdún yìí náà, ní ibi ibùdókọ̀ ọkọ̀ ojú irin, wọ́n tún ti jí àwọn èèyàn gbé. Tá dẹ̀ ti gbọ́ oríṣiríṣi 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 àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ jíjí gbé tó wá jẹ́ pé ó tiẹ̀ tún wá ń pọ̀ sí ni. Torí nínú ọ̀sẹ̀ yìí náà ni a gbọ́ tí wọ́n ti jí pásítọ̀ gbé ní Èkìtì lẹ́nu lọ́lọ́ yìí báyìí. Ó jẹ́ nǹkan tí àwọn èèyàn tó ń wà ní ọkàn ẹ̀mí àwọn èèyàn ni wọ́n á ṣe ń sọ pé ṣé ìdìbò náà tiẹ̀ máa wáyé nígbà tí wọ́n sọ pé wáyé yìí, àbí ó ṣeé ṣe kí wọ́n sún síwájú?
Ní ìwòye tèmi, gbogbo nǹkan táwọn èèyàn wá ló ń ṣẹlẹ̀ yìí, mi ò rí bó ṣe lágbára tó láti jẹ́ kí ètò ìdìbò tí a fẹ́ dì má wáyé. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe ètò ààbò nìkan ló máa ń fa tí a fi máa ń sún ìbò síwájú.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè fà á, ṣùgbọ́n aláṣẹ àti alága àjọ elétò ìbò Nàìjíríà ti sọ wípé wọn ò rò pé àwọn fẹ́ sún ètò ìbò síwájú, torí pé àwọn ò tí ì rí ìdí kan gbòógì tí a fi lè sún ètò ìbò síwájú. Ẹ̀ láfikún, gbogbo táwọn èèyàn wá ń tọ́ka sí pé ó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń ṣẹlẹ̀ síwájú àsìkò yìí, tó dẹ̀ jẹ́ wípé láwọn agbègbè kọ̀ọ̀kan ló ti ń ṣẹlẹ̀. Ní tó lè fa ká sún ètò ìbò síwájú gbọ́dọ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe ìpalára fún bí ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ méjì, ìpínlẹ̀ mẹ́ta. Gbogbo tá à ń sọ yìí báyìí, èyí tẹ́ ló ṣẹlẹ̀ ní ọjọ́ oṣù kẹta ọdún 2022, ó ṣẹlẹ̀ láàrin Àbújá sí Kaduna, ní Ojúgbó ló ti ṣẹlẹ̀. Èyí tó ṣẹlẹ̀ ní ẹnu lọ́lọ́ yìí, ó ṣẹlẹ̀ ní Ìgò Ẹ̀bẹ̀ ní Edo State. Ẹ dẹ̀ rí pé bí ibi kékeré kan ló ti ń ṣẹlẹ̀. Láwọn ìgbà tí Boko Haram tí wọ́n ń jà, tí wọ́n gba ilẹ̀ gba ìlú, ẹ̀mí rò pé a ti ẹ̀ ronú pé a fẹ́ sún ètò ìbò síwájú. Lóòótọ́ ní 2015 tí wàhálà rògbòdìyàn pọ̀, wọ́n sún ìbò síwájú díẹ̀. Tẹ́ bá rántí ní ìgbà yẹn, nǹkan tó fà á ni wípé ibi tó ti ń ṣẹlẹ̀ pọ̀, ó ti ń pa bí ìpínlẹ̀ méjì, mẹ́ta, mẹ́rin lára papọ̀ ní ìgbà kan náà, lásìkò kan náà, ni wọ́n ṣe wò wípé tá bá yọ ìpínlẹ̀ mẹ́rin kúrò, ìpínlẹ̀ márùn kúrò láwọn tó fẹ́ dìbò, àfojúsùn òfin orílẹ̀-èdè yìí fún ẹni tó bá fẹ́ jẹ́ ààrẹ ó lè má wá sí ìmúṣẹ, torí pé àwọn ìpínlẹ̀ yẹn ìbò wọn ṣe pàtàkì. Ẹni tó ti ń sọ̀rọ̀ ìbò tó ti ń lọ sí bíi mílíọ̀nù 6, ẹni tó dẹ̀ wọlé bóyá fagídí ó ní mílíọ̀nù 5, a máa wò pé táwọn ìpínlẹ̀ márùn yẹn bá dìbò, tí a bá fi mọ́ṣẹ́ ẹni tó wọlé kó má wọlé wọn. So àwọn ìdí tí a lè sọ pé a fẹ́ sún ètò ìbò nìyẹn. Ṣùgbọ́n pé ní ìlú abúlé kan wàhálà kékeré kan ṣẹlẹ̀ ńbẹ̀, àwa fẹ́ sọ pé torí ìyẹn ká sún ètò ìbò síwájú, àmì rò pé nǹkan tí ó tọ̀nà ni. Ẹ torí kò sígbà kankan ta lè sọ wípé ìwà ìpáǹle, ìwà jàgídíjàgan, ìwà jàǹdùkú àbí dàlúrú pé a lè sọ wípé á dópin pátápátá. Á nira púpọ̀ àfi tá a bá ń tanra wa jẹ, kò yẹ ká tanra wa bí tá a bá dé yìí. Tó pé nílùú òyìnbó gan tá ń wò ṣe àwòkọ́ṣe nípa ètò ààbò tó múnádóko, àwọn náà máa ń nírú ìdojúkọ báyìí, nítorí pé ó máa ń ṣòro púpọ̀ láti lè sọ pé a fẹ́ kọwọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí ìbọ aṣọ, torí pé ìgbà tí wọ́n máa ṣe ọṣẹ́ àbí ṣe ibi, ó máa sábà bọ́ sí òjijì. So fún ìdí èyí, tá a bá sọ pé torí pé wọ́n lọ ibì kan, wọ́n kó àwọn èèyàn kan lórí ibì kan, mi ì sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí dáa o, ṣùgbọ́n kò lágbára débi pé ká wá sọ pé ètò ìbò la fẹ́ kàn sún síwájú. Nítorí pé ìdílé léyìí tí a bá ṣọ́ra, à á fúnra wa fa wà jọ̀gọ̀dì sọ́run ara wa nípa wípé à á ṣe nǹkan tó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà àti àlàkalẹ̀ ètò ìdìbò tí à ń pè ní Electoral Act. Ó níye gbèdéke ọjọ́ tó ní a gbọ́dọ̀ dìbò, ó níye àsìkò tó ní a gbọ́dọ̀ ṣe síwájú ìbúra fún ẹni tí ó bá fẹ́ wà ní ipò àbí ipò gómìnà. Tá bá ti ń sún ètò ìbò síwájú, a ti ń ṣe ìpalára fún ọjọ́ yìí. Á dẹ̀ wá jẹ́ kó rọrùn fún àwọn èèyàn tí wọ́n fẹ́ gbẹ̀yìn bẹbọ jẹ́ láti lo eléyìí láti dàbàrú nǹkan tó wà ńlẹ̀. Kọ́mọ Nàìjíríà má dẹ̀ gbàgbé wípé ààrẹ tó wà ńbẹ̀ báyìí, wọ́n ti ṣe sáà kejì wọn, tó túmọ̀ sí wọn lè padà síbẹ̀ mọ́. Tá a bá rí ìdíwọ́ tí a fi ṣe ètò ìbò nígbà tó yẹ ká ṣe é, ó mì pé ààrẹ tó wà ńbẹ̀ ò lè tẹ̀síwájú mọ́. A ti ń kọ̀wé sí nǹkan tí agbára wa lè má kà á. Ìyẹn ni màá ṣe rọ̀ wá pé ká má tiẹ̀ ronú pé kán sún ètò. Tó bá ti sọ pé kán sún ètò ìdìbò, nǹkan tá ń rawọ́ sí nǹkan tó lágbára díẹ̀ ni. Èèyàn kan nígbà kan sọ, mi ò mọ̀ bóyá rọ́ bóyá òótọ́, wípé àwọn ọmọ ológun gan náà, àwọn gan náà ń ṣe kùrùkẹrẹ wípé wọ́n tún ti ń fẹjú fẹmú sí nǹkan tó wà níwájú wa yìí. So fún ìdí yìí, bóyá ká bẹ àwọn èèyàn wa tó wà, torí àwọn tó ń ṣe bí yìí náà, ṣé báwọn èèyàn wa náà ni? Lójú tèmi, èmi rò pé nǹkan tí a lè wá ọgbọ́n àbí ọ̀nà láti ran ìjọba lọ́wọ́ láti dẹ́kun kínní yìí. Fún àpẹẹrẹ, wọn láwọn kan, àmì àwọn jàǹdùkú kan ní Ìgò Ẹ̀bẹ̀ ní Edo State, wọ́n ní wọ́n kó àwọn èèyàn, ibì kan náà kó wọn gbà, ibì kan náà kó wọn sí, ibì kan ní wọ́n ti ń ra nǹkan tí wọ́n ń jẹ, ibì kan náà ti gbogbo àwọn èèyàn wa ò lè sọ wípé àwọn ò kẹ́fín àwọn yìí. Ṣùgbọ́n kí la ṣe láti ran ìjọba lọ́wọ́? Fún ìdí èyí, màá rọ àwọn èèyàn wa pé ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́, ká má gba àwọn ọ̀tá ìlọsíwájú orílẹ̀-èdè láàyè ká sún ètò ìdìbò. Tá a bá ti sún, mo fi dá wa lójú pé wàhálà yóò ní dẹ́kun, wọ́n á máa ṣe wàhálà yìí lọ, ká lè sùn pátápátá kí nǹkan tá a wàá fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ fàpẹẹrẹ, àwọn èèyàn sọ wípé Àwọn ìjọba tó wà ńbẹ̀ báyìí, àwọn ò faramọ́ wọn, àwọn yẹn láwọn faramọ́ wọn. Láìpẹ́ yìí làwọn ẹgbẹ́ PDP tí akọ̀wé ìròyìn wọn, ọ̀gbẹ́ni Ológun Àgbà, tó ń fọnrẹ́ tó ń kétò pé ẹgbẹ́ òṣèlú APC ló wà ní ìdí ká sún ètò ìdìbò síwájú. Ìmọ̀ bóyá ẹ gbọ́. Tó bá ti di pé a ti ń sọ irọ́ ni òótọ́, a ti ń sọ bí eré bí àwàdà, á dòótọ́. Àjọ elétò ìdìbò ti jáde pé àwọn ò sún ètò ìdìbò. Ẹni pé ọ̀rọ̀ àti ń pè láàárọ̀ bẹ́ẹ̀ ó ti ń lọ́wọ́ ẹnu. So ká ṣọ́ra, ká kíyèsára àwọn ọmọ Nàìjíríà kí wọ́n má tún gba Sátidé ká má gbé Sunday lé wa lọ́wọ́. Àsìkò tó láti yẹn tá a fẹ́. A dẹ̀ gbọ́dọ̀ gbìyànjú kán jẹ́ ká yẹn tá a bá fẹ́ kí ọjọ́ ọ̀la Nàìjíríà kó lè dáa.
Látàrí ìdìbò tá a ti ń pariwo pé yóò wáyé yìí, tí a sì ń wò pé bóyá òun ni yóò jẹ́, yóò fún wa ní ìrètí eléyìí tó dáa. Lèmi wá ṣe fẹ́ béèrè wípé ṣé ẹ mọ̀ wípé kì í ṣe òní, kì í ṣàná ní tí wọ́n ti ń ṣe ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí gan ni àrídájú tó jẹ́ wípé a tiẹ̀ lè gbámú wípé ìdìbò eléyìí tá a fẹ́ dì yìí o, a tiẹ̀ ní ìrètí kankan tó jẹ́ wípé yóò mú wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà wa?
Ah, ìrètí yẹn pọ̀ wá tọkùn. Tẹ́ ẹ bá wo ètò ìdìbò wa látẹ̀yìnwá láti ọdún 1999 títí di àsìkò yìí, ẹ rí i pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kì í fi taratara lọ́wọ́ sí tàbí fi ọkàn sí ètò ìdìbò Nàìjíríà. Tẹ́ ẹ bá wo iye àwọn èèyàn tó dìbò 1999, 2003, bẹ́yẹn bẹ́yẹn, ẹ rí i pé wọ́n kéré níye. Tẹ́ bá dẹ̀ wo bí àwọn èèyàn ṣe fi ìfẹ́ hàn sí ètò àlàkalẹ̀ ìdìbò, ó pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Báwọn èèyàn wá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò 2023, ó lágbára ju tàtẹ̀yìnwá lọ. Tó túmọ̀ sí wípé fún ìgbà àkọ́kọ́ gbogbo wa ti wò wípé ọ̀rọ̀ ètò ìdìbò láti yan àwọn olórí aláṣẹ, àjọṣe gbogbo wa ni. Ẹ̀tọ́ wa dẹ̀ ní lábẹ́ òfin láti ṣe. Gbogbo wa la ti ń sọ pé mo fẹ́ ṣe. Tẹ́ bá dẹ̀ wo nǹkan tí INEC tó release ẹjọ́ mẹ́ta yìí, àwọn tí ó fẹ́ dìbò, bóyá 93.2, bóyá 92.3 million làwọn tó náà fẹ́ dìbò. Mo fẹ́ lè sọ pé eléyìí ló sì máa jẹ́ ètò pọ̀ jù lọ wọ́n ti ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn tó fẹ́ dìbò tí wọ́n ti ní káàdì ìdìbò lọ́wọ́ tán tó iye yẹn, bóyá 70 million, bóyá 65 náà sábà máa ń jẹ́ mílíọ̀nù náà máa ń jẹ́. Ṣùgbọ́n lélẹ̀ àwọn èèyàn wọ́n ti fi ìfẹ́ hàn sí ètò ìdìbò. Ẹ bá dẹ̀ wo bí àwọn èèyàn wa ṣe ń bọ́n ṣe ń ṣe ìjíròrò nínú motor park, ní ibi tó ti ń ṣe fàájì àti níbi tí wọ́n ti bá yàn méjì mẹ́ta, ẹ rí i pé ọ̀rọ̀ ìdìbò 2023 ló jẹ àwọn èèyàn wa lógún. Wọ́n dẹ̀ ń ṣe ọ̀rìn kíniwín àwọn tí ó fẹ́ ṣe ààrẹ ni, tí wọ́n máa sọ ìtàn wọn, ìṣe wọn. So ó túmọ̀ sí wípé yàtọ̀ sí bá ti ń babọ̀ látẹ̀yìnwá, àwọn afẹ́ wọ́n ti mọ̀ nísìn wípé agbára ọwọ́ àwọn ló wà. Wọ́n dẹ̀ fẹ́ lò ó. Wọ́n dẹ̀ ti ń set nǹkan tí màá pè ní template yẹn ní àfojúsùn wọn pé lẹ́yìn ìdìbò, nǹkan tá à ń fojúsùn lọ́wọ́ ààrẹ tí a fẹ́ yàn nínú ẹgbẹ́ yìí rèé. Wọ́n ti ń sọ fún wọn, wọ́n ti ń béè lọ́wọ́ wọn. Ẹ rí pé àwọn ààrẹ tó dẹ̀ ń bá wa, tó bá ti wá sí gbàgede ìpolongo ìbò náà, wọ́n máa ń sọ fún wa, mo fẹ́ ṣe léyìí. Tẹ́ bá wò tẹ́tẹ́lẹ̀ bí wọ́n kàn wá, wọ́n kàn kí àwọn èèyàn ni, wọ́n á kí àwọn èèyàn, ṣùgbọ́n léléyìí wọ́n ń bá wa sọ̀rọ̀, kí ni wọ́n fẹ́ ṣe fún wa. Tẹ́ bá dẹ̀ wo dáadáa, wọ́n sọ̀rọ̀ nǹkan tó fẹ́ ṣe state by state ni. Tẹ́ bá ṣàkíyèsí wọn, tó bá dé ìpínlẹ̀ kan, wọ́n á sọ nǹkan tó jẹ́ ìpínlẹ̀ yẹn níyà, wọ́n á dẹ̀ ṣèlérí pé màá ṣe báyìí. Ẹ ò gbà tí Alhaji Atiku Abubakar tó wà ní Kogi State, ó sọ̀rọ̀ nípa Àjàòkúta Steel Rolling Company, nǹkan tó fẹ́ ṣe nípa ẹ̀. Ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wá sí ìpínlẹ̀ Ondo, wọ́n sọ̀rọ̀ nípa free trade zone, wọ́n sọ̀rọ̀ nípa Olókòlà, wọ́n sọ̀rọ̀ nípa bitumen. Nígbà tí Òbí náà wá síbí, ó wá sí ìpínlẹ̀ Ondo ní àná, ó sọ̀rọ̀ nípa nǹkan tó fẹ́ ṣe nípa ètò ọrọ̀ ajé. Ẹ rí i pé ìyàtọ̀ ti dé bá bọ́ ṣe ń ṣe ìpolongo ìbò. Wọn kálukú wọn ti mọ̀ pé ọmọ Nàìjíríà ní àfojúsùn wípé ní ọ̀la, kí ni ká máa retí lọ́wọ́ yín. Wọ́n lè jẹ́ kó yá àwọn tó ń díje wípé a fẹ́ ìlérí asán. Níta bá mọ̀ pé ẹ lè ṣe ní kẹ́ ẹ sọ, torí pé àwọn ń kọ́ lẹ̀. Tẹ́ bá dẹ̀ tó wá wò náà ní nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ní social media tá ń pè ní new media, ẹ rí i pé àwọn èèyàn náà wọ́n engage àwọn tí ó ń díje yìí náà, wọ́n dẹ̀ ń ṣe àkọọ́lẹ̀ gbogbo ìlérí tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń rán wọn létí pé òṣèlérí báyìí níbi báyìí o, àti bá ẹ kọ́ọ́lẹ̀ o, tó bá dọdún tó ń bọ̀, ẹ Facebook, ẹ WhatsApp, wọ́n á rán wa létí. So fún ìdí èyí, ẹ rí wípé ọmọ Nàìjíríà ní àfojúsùn tó ga gan láti ọ̀dọ̀ àwọn tó ń díje láti ṣe ojú wọn, tó jẹ́ kí n máa sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé fún ìgbà àkọ́kọ́ a ní ìgbàgbọ́ nínú ètò ìdìbò. A dẹ̀ sọ pé báyìí a ṣe tán láti fi ọwọ́ wa sọ fún ẹni tí a fẹ́ Kó ṣe aṣíwájú wa, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín. Tí a bá wo àwọn ìdìbò tí a ti ṣe lọ sẹ́yìn sẹ́yìn, a rí i pé gbogbo ìgbà tí ètò ìdìbò bá ti ń súnmọ́ náà ni àfojúsùn gbogbo àwọn aráàlú ó máa ń ga. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo ń gbẹnu àwọn ará ilé kọ̀ọ̀kan sọ, torí mo ti rí ibi tán ti ń jíròrò lórí ọ̀rọ̀ yẹn, ni pé tí a bá wo ọdún 2015 nígbà náà lọ́hùn pé àwọn èèyàn ń pariwo "Ṣé bàbá, ṣé bàbá". A rí ṣé bàbá bíi ẹni tó jẹ́ olùgbàlẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, pàápàá jùlọ látàrí gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe ìlérí wípé àwọn máa ṣe fún wa ní àsìkò ìpolongo ìdìbò wọn.
Olùgbàlà.
Orílẹ̀-èdè Nàìjíríà rò pé tí wọ́n bá wọlé pé bóyá gbogbo nǹkan á padà sílẹ̀ ni. Ṣùgbọ́n ní bí ọdún 8 wọn tí wọ́n ti lò, wọ́n ní gbogbo nǹkan tí a ti fojú rí kọ́ ni nǹkan tí a lérò tì tẹ́lẹ̀. Wípé kí wá ni ó wá fẹ́ fi dá wa lójú pé gbogbo àwọn tí wọ́n ń ṣe ìpolongo ìdìbò, tí wọ́n ń díje sípò ààrẹ ti ọdún 2023 yìí, pé kọ́rọ̀ tiwọn náà má lọ dàbí ti àtẹ̀yìnwá, tó wá jẹ́ pé bóyá láti inú from frying pan to To inú iná náà ni ọ̀rọ̀ náà máa jẹ́ bí àfojúsùn àwọn kọ̀ọ̀kan.
Frying pan sínú iná.
Àwọn ọmọ Nàìjíríà wọ́n rí sọ, ṣùgbọ́n màá pè wá sákèsì pé ní ọdún 2015, Alhaji Sanusi Lamido Sanusi, tó jẹ́ former Emir Kano, tó jẹ́ former CBN governor, wọ́n fà wá létí wípé pẹ̀lú bí ìjọba tó wà ń bẹ̀ ní ìgbà yẹn, bí wọ́n ṣe ń yá owó, bí wọ́n ṣe ń ṣe ètò ìjọba, wọ́n ń ṣe ètò ìṣúná, tí wọ́n bá dẹ́kun ẹ̀, ìjọba tó bá gba ìjọba lọ́wọ́ àbí tó bá tún gorí àlééfà láti 2015, pé àfàìmọ̀ kí ìjọba yẹn má rí ìjọba ṣe. Wọ́n sọ ń gbà yẹn, ṣùgbọ́n a gbọ́, torí pé a gbà wípé bàbá yìí sọ̀rọ̀ jù, ẹnu wọn ti dùn jù. Ṣùgbọ́n ẹ mọ̀ pé kókó lójú ọlọ́rọ̀ làwọn. Tá a bá dẹ̀ wá wò náà báyìí, láti ìgbà yẹn náà, rabaraba yóò tán lẹ̀ Nàìjíríà. Àwọn èèyàn máa ń sọ ká má máa sọ ìjọba tó ti kúrò kí ààrẹ Buhari tó débẹ̀, ṣùgbọ́n báwo la ṣe máa pèrè ajá láti pé kòkòrò tá a fi ṣe? À ń sọ̀rọ̀ foundation, tí ìpìlẹ̀ bá dẹ̀ ti bàjẹ́, kí lódodo fẹ́ ṣe? Nígbà táwọn ìjọba yẹn wà bẹ́ẹ̀, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò bójúmu rárá, tó jẹ́ pé ó jẹ́ kó nira púpọ̀ fún ètò ìjọba, ètò ìṣúná láti lọ bó ṣe yẹ kó lọ. Ní ìwòye tèmi, ààrẹ Buhari gbìyànjú, wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Ṣé mọ̀ pé àwọn nǹkan kan wà tí wọ́n bá tí wọ́n rò pé bó ṣe rí nìyẹn. Tó pé tí wọ́n bá wà ní ìta tí ò tí ì wọlé, á máa rò pé ilé yẹn rí mìíràn àbí ilé yẹn ò rí mìíràn gidi. Pé ó ti rò pé ilé yẹn fine torí mo ń wo ìta, ìta ẹ̀ fine, ó gbọ́dọ̀ fine. Wá wọlé, ilé ò fine mọ́. Ẹ̀rù pé kẹ̀kẹ́ wọlé ni kẹ́ kó àga síbẹ̀, kẹ́ set ẹ̀, wá rí pé rárá, ẹ gbọ́dọ̀ restructure, á gba àkókò yẹn ni mo rí pé ó ṣe ìpalára fún ìjọba Muhammadu Buhari. Wọ́n gbìyànjú. Tí ẹ bá dẹ̀ wo àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe lóríṣiríṣi, tí ẹ gbé sórí wọn pẹ̀lú owó tó ń wọlé sí àpò ìjọba, torí pé a gbọ́dọ̀ wò ó pé ṣówó ń wọlé bíi tàtijọ́, torí a lè sọ pé ìjọba ò ṣe láì wo kí ni owó tó ń wọlé, torí owó ni kẹ̀kẹ́ yìí rere, ṣówó yẹn ń wọlé. Ká tún wò ó pé lásìkò tí ìjọba Buhari wà ń bẹ̀, kí làwọn ìdojúkọ tí ó ní, báwo ló ṣe lágbára sí? Bá a bá ti rántí gbogbo ẹ̀ mọ́, tá a rántí mọ́, a rántí COVID-19 pandemic. COVID-19 ó ṣe àkùdé bá gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, orílẹ̀-èdè tí ò tí ì bọ́ nínú àlàásìgbò àjàgà COVID-19, bọ́lá wípé àwọn ti ní tí màá pè ní structure àbí foundation tó yẹ pé ó lágbára púpọ̀, tó yẹ pé mímì kan ò lè mì. Nàìjíríà ní structure kankan fún bí odidi ọdún kan la ṣiṣẹ́, odidi ọdún kan gbogbo nǹkan wa ló wà, ló dúró ṣeréṣeré. Àwa lérò bẹ́yẹn wípé bá a ṣe bẹ̀rẹ̀ náà bẹ́yẹn, á dẹ̀ tún dá a padà, á nira lọ́pọ̀lọpọ̀. Kò lóye ti bẹ̀rẹ̀ láti ní 2019 ló ti bẹ̀rẹ̀, á dẹ̀ ìjọba ní 2015. Ó mì pé wọ́n kàn fagídí parí first time, and first time tẹ́lẹ̀ ṣe yẹn náà, wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ pàdé. Tá a bá gbàgbé, nígbà tí wọ́n ń ṣe ìwádìí, wọ́n ní owó tó wọlé sí ọwọ́ ọ̀gágun Dasuki, tó jẹ́ tó wà ní National Security Adviser lọ́ndà Jonathan, wọ́n ń sọ̀rọ̀ several billions of dollars tí wọ́n dẹ̀ account fowó Nàìjíríà náà ni àtọ̀pọ̀lọ́. So fún ìdí èyí, ó máa nira púpọ̀ fún ìjọba Buhari láti lè bẹ̀rẹ̀ bẹ́yẹn híyà kò ṣe dáadáa, ó ṣòro lọ́pọ̀lọpọ̀. And again, tá bá dẹ̀ tún wo nǹkan tó ń pa Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ ìgbà ni wípé àwọn tó ń ṣe ààrẹ wa síwájú àsìkò yìí, à ń bẹ̀ wọ́n ṣàárẹ̀ ni. Ẹ lọ wo agbo àwọn tó ń ṣàárẹ̀ pátápátá síwájú àsìkò yìí, a bẹ̀ wọ́n ṣe ààrẹ ni. Ní ìgbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n fẹ́ ṣe ààrẹ, wọ́n lọ mọ jáde nínú ẹ̀wọ̀n ni o. Bàbá ò múra pé òun fẹ́ ṣàárẹ̀.
Wọ́n ní kó wá ṣàárẹ̀. Nígbà tí Yar'Adua fẹ́ ṣàárẹ̀ Nàìjíríà, wọ́n bẹ̀ kó wá ṣàárẹ̀ ni. Yar'Adua rẹ̀ láti ṣe ààrẹ Nàìjíríà. Bàtí Jonathan ṣàárẹ̀ Nàìjíríà, wọ́n bẹ̀ kó ṣàárẹ̀ torí pé ó jẹ́ vice Yar'Adua, ó ṣe acting president. From there ló ló fẹ́ ṣàárẹ̀, ló ṣe ààrẹ one term. Ẹ̀ẹ̀kejì ni bàbá ò rí ṣe. Nígbà tí Buhari fẹ́ ṣe ààrẹ, wọ́n bẹ̀ kó wá ṣe ààrẹ ní tá a bá gbàgbé, torí pé ààrẹ Buhari, wọ́n ti ṣe, wọ́n ti gbìyànjú lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lulẹ̀. Wọ́n dẹ̀ sọkún pé àwọn ò tún ṣe mọ́ o. Ṣùgbọ́n gbàtà wọn wò pé níbi tí Nàìjíríà dé dúró yìí, bàbá wa ààrẹ Muhammadu Buhari nìkan ni wọ́n lè lò láti ti ìjọba àwọn PDP wó lulẹ̀. Wọ́n lọ bẹ̀ wọ́n ní Kaduna nìkan wá ṣe ààrẹ. Pé láti 1999 tí àsìkò tá a wà yìí o, gbọ́n tó ṣàrẹ̀ pátápátá, mo fẹ́ lè sọ pé wọ́n prepare láti ṣíwájú ogun Nàìjíríà. Àwa lè ní ìrètí ìgbàgbọ́ wípé wọ́n wá ṣe nǹkan kan tó jẹ́ mérìírí ju wípé kán bá wa stabilize, which tí ààrẹ Buhari dẹ̀ ti ṣe. Tábà nǹkan tó ti ṣe, àgbóṣùbà káre fún ni. Tó a lè má ti mọ̀ yìí báyìí, torí pé àwa lérò wípé àtorí kò sùnjẹ lórí tébù àwọn èèyàn, torí pé ìgbáyé gbádùn àwọn èèyàn ó mẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀, àtijọ́ àti mú nira lọ́ẹ́ka rò bó sì nǹkan tó ṣe. Ṣùgbọ́n ó gbìyànjú in terms of infrastructure, ó gbìyànjú in terms of stability, ó gbìyànjú in terms of security. Kí Buhari tó di ààrẹ Nàìjíríà, Boko Haram ti gba gbogbo better part of north eastern Nigeria tó pátápátá. Wọ́n dẹ̀ ti ń ta flag wọn sí gbogbo ibi níbẹ̀. Wọ́n dẹ̀ ń gbìyànjú láti máa lọ síwájú síwájú bẹ́ẹ̀. Pẹ̀lẹ́gbọ́ bọ́ǹbù tó dé l'Àbújá tí wọ́n ń ju bọ́ǹbù lọ́tún lọ́sì tí wọ́n dẹ̀ lè dáhùn. Ṣùgbọ́n lágbà tí ààrẹ Buhari ti débẹ̀, gbogbo ẹ̀ ni ó ti lọlẹ̀. Now, nípa ti pé kí lọ àwọn tó wá ń díje báyìí, ẹ tó bá ń jáde dìbò ń fẹ́ ṣe ààrẹ Nàìjíríà, àbò fẹ́ ṣe alága council, àbò fẹ́ ṣe gómìnà, ká sọ fún kó káre, torí pé akin lórí ẹni bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, fún ìgbà àkọ́kọ́ gbọ́n tó fẹ́ ṣe ààrẹ wa pátápátá ni wọ́n jáde fúnra wọn páwọn fẹ́ ṣe ààrẹ. Àbẹ́ nìkankan nínú wọn, fúnra wọn sọ pé mo fẹ́ ṣààrẹ. Àtíkù lẹ fẹ́ sọ ni, fúnra sọ pé mo fẹ́ ṣààrẹ Nàìjíríà. Ó gbé rẹ̀ sí gbangba wálé àní. Bákan náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé mo fẹ́ ṣààrẹ Nàìjíríà sẹ́, wọ́n gbéra wọn síta ni. Bákan náà ni Mr Peter Obi, wọ́n gbéra wọn síta ni. Ṣé àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni ọ̀gbẹ́ni Peter Obi wà? Wọ́n fún wọn ní tíkẹ́ẹ̀tì, wọ́n lọ mo fẹ́ ṣààrẹ sẹ́, ẹ ò lè pò má gbogbo mi lẹ́nu. Wọ́n dẹ̀ gbéra wọn, wọ́n gbéra wọn kọ́sọ́ sínú ẹgbẹ́ Labour Party pé mo fẹ́ ṣààrẹ torí pé mo kojú ẹ̀, ẹ fún mi láàyè kì í ṣe. Tí PDP gbà mí láàyè o, máa lọ Labour Party. Ẹ̀ẹ́dẹ́ pé àwọn yẹn wà dẹ̀, wọ́n tún yà lẹ́yìn wọn pé ìwọ la fẹ́ kó ṣe. Bákan náà ọ̀gbẹ́ni Rabiu Kwankwaso náà, ó dàgbé nígbà APC làwọn náà wà. Wọ́n fún wọn ní tíkà mo fẹ́ ṣààrẹ sẹ́. Wọ́n lẹ́kìn sọ fún wa lẹ́ẹ̀kan, gbogbo àwọn tó fẹ́ ṣààrẹ báyìí, wọ́n fúnra ara wọn sọ pé mo kájú ẹ̀, mo tó ṣe é, mo tó fi iṣẹ́ ogun iná ẹ̀rán mi. Lẹ́kìn sọ fún wa lẹ́ẹ̀kan pé ọmọ Nàìjíríà ká lọ fọkàn balẹ̀. Ààrẹ tá a fẹ́ yàn báyìí á jẹ́ ààrẹ tó yẹ pé òun gan ti múra láti ṣíwájú ogun, tó mọ nǹkan tó fẹ́ lọ ṣe, tó dẹ̀ mọ nǹkan tó wà lórí àga yẹn wípé àga tó ń gbóná fẹlifẹli ni. Ẹni tí ò bá ní bàbá ń gbẹ́jọ́, tó mọ nǹkan tó fẹ́ lọ ṣe, kò lè ẹni láyà ó wọ̀ ni.
Ó dà, ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ jẹ́ kí asáré dókè lọ́nkà lórí mú mi nígbà tá a bá padà dé ká tún tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò bẹ́ẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé látòkè lọ́hùn. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà bá nǹkan bóyá kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kí ni nǹkan tí a ti ń pẹ̀kẹ́lù látàrọ náà ní ìrètí àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn ìdìbò tó ń bọ̀ wá ní kòpẹ́kòpẹ́ yìí. Táwa ní àlejò tó ń bá pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà, àwọn náà ni arákùnrin Sharafa Òkèwòye tí wọ́n jẹ́ amòfin àgbà. Gẹ́gẹ́ bí ẹyẹ ń sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé àwọn tí wọ́n fẹ́ ṣe ààrẹ nísìnyí pé kò ń ṣe pé bóyá wọ́n bẹ̀ wọ́n ṣe pé wọ́n lọ síbẹ̀ fún ara wọn ni. Àwa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ gbèsè tí àwọn àwa orílẹ̀-èdè Nàìjíríà tí a ti jẹ kalẹ̀. Ìjẹ́ àwọn tí ó fẹ́ wọlé yìí náà, ṣé gbèsè yìí ò ní jẹ́ nǹkan tí á ṣe ìdíwọ́ fún àti ṣèjọba wọn náà pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ti là kalẹ̀ pé àwọn fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe atọ́kùn. Mi rò pa orílẹ̀-èdè tí ò jẹ́wọ́ sẹ́lẹ̀dẹ̀ tí ò jẹ́wọ́, ṣùgbọ́n kó má pọ̀ jù.
Yọra wọn lọ.
Ṣùgbọ́n sí Nàìjíríà ti pọ̀ jù torí pé ètò ọrọ̀ ajé wa dà gẹ́gẹ́, owó dẹ̀ la fi ń ṣayé. Tí bá sówó, kò sí fàárí. Àti dẹ̀ṣèjọba ló difficult tó bá ti sí owó. Láwọn àsìkò tó wó wà, ẹ rí pé Nàìjíríà ń ṣe jàgídíjòdò ni, torí pé àǹtí inú owó mówó ni. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ ń gbà wọ́n ṣe jẹ́ pátápátá, wọn ò ronú ọ̀la. Ìyà yẹn náà ni Nàìjíríà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tí mo dẹ̀ mọ̀ wípé ìjọba tá a fẹ́ yàn lẹ́yìn eléyìí á Consolidate on the gains tí gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ́ẹ̀ ti achieve. Mo sọ lẹ́ẹ̀kan pé a lè má tí mọ̀ báyìí ẹ̀, torí pé ebi ń pa àwọn èèyàn, kò sówó lápò wa, gbogbo ẹ bọ wa ló kàn ó, kò sówó lápò wa. Ṣùgbọ́n àyàngbẹ ajá dùn, ajá tó gbẹ ńkọ́? Sacrifice láti pay fún wa láti lè cross the Rubicon ní price tá n pay yìí. And that's more reason mo ṣe like topic yín pé kí la fojúsùn Nigerians àti Nàìjíríà, torí pé ojú wa ti rí tó. A dẹ̀ fẹ́ kó continue mọ́. Mo dẹ̀ mọ̀ pé kò ní continue.
Àmín.
Torí pé àwọn tó wà ní gbangba tó ń fẹ́ ṣe ààrẹ pátápátá, mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ lọ ṣe. Ẹ nípa ìbéèrè tẹ́ béèrè wípé báwo la fẹ́ ṣe ṣètò ọrọ̀ ajé wa, gbèsè tó wà nílẹ̀, báwo náà ṣe fẹ́ ṣe é, ṣé wọ́n tún ní máa tún sọ pé táwa náà tún bá nìyẹn? Ẹ ní ìgbàgbọ́ mi, kò lè rí bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé àwọn tó fẹ́ ṣe ààrẹ wa pátápátá, láti orí ẹni tó ga jù àti tó kéré jù, tẹ́ bá wo pedigree wọn àti máa ṣe bọ̀ wọn, kò sí kan ní wọn tẹ́lẹ̀ sọ wípé kò ní little economic know-how. Kò sí ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló níṣẹ́ tó ń ṣe, bóyá iṣẹ́ àdáni, bóyá iṣẹ́ ìjọba, bóyá tó yẹ pé wọ́n ti làmìlaka ní gbogbo sí gbogbo wọn. Tẹ́ bá ń kà wọ́n lẹ́ẹ̀kan, sọ pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ Nàìjíríà. For the first time tí mo ti ń bá wọn dìbò, eléyìí ni mo ń ṣe yàgì ní yòdò. Ọlọ́run máa ṣe, Nàìjíríà máa tẹ̀ tí ń bọ́ lóko ẹrú. Àwọn tó ń jáde báyìí, kò sẹ́nìkan tí wọ́n tì kó jáde, wọ́n jáde fúnra wọn. Wọ́n sì kan ní wọn tí ò mọ̀ nípa ètò ọrọ̀ ajé, nípa ètò ìfẹ́ dárúkọ, tó tí a bá ti listen sí wọn rí nígbà tí a bá ń ṣe interview fún wọn, ẹ̀ mọ̀ wípé àwòrí wọn pé gan. Gbogbo wọn, wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n gbà wò bọ̀. So fún ìdí èyí, ó fi mí lọ́kàn balẹ̀ wípé ẹni tá a bá yàn nínú gbogbo wọn gẹ́gẹ́ bí ààrẹ wa, ètò ọrọ̀ ajé wa ò lè rí bákan náà mọ́, torí pé ó yé wọn dáadáa, ó yé wọn dáadáa. Tí wọ́n dẹ̀ ń bá wa sọ̀rọ̀, wọ́n máa ń sọ ibi tí wàhálà Nàìjíríà wà. Wọ́n máa jẹ́ kó yé wa pé irú ọ̀rọ̀ epo fún àpẹẹrẹ báyìí, wípé àwọn èèyàn ló wà nídìí bí epo ṣe di ọ̀wọ́n gógó, àwọn èèyàn ló wà nídìí bí epo ṣe di góòlù, ṣùgbọ́n ìjọba ò ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ìjọba láti jẹ́ kán dẹ́kun nǹkan tó ń ṣe yẹn. Ìjọba dẹ̀ ń sọ fún wa náà wípé táwọn ò bá ṣe full deregulation, ìwọ̀nba lọ́wọ́ àwọn lè ká ọ̀rọ̀ ìwọ̀n epo mọ́. Mo dẹ̀ rò pé a ti ń lọ bẹ̀ díẹ̀díẹ̀. Àbálẹ̀ gbọ́ campaign táwọn all the candidates máa ń ṣe, wọ́n á máa sọ̀rọ̀ full deregulation. Wọ́n sá fún ọ̀rọ̀ yẹn mọ́. Ní campaign 2015, wọ́n sá fún ọ̀rọ̀ yẹn. Ní campaign 2019, wọ́n sá fún ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n báyìí, wọ́n sọ fún wa pé àwọn máa yọwọ́ ìjọba kó lọ́rọ̀ epo. Lẹ́kì nígbàgbọ́ wípé gbọ́ ọ̀rọ̀ wípé torí ọ̀rọ̀ epo pẹ̀lú nǹkan tó yẹ ká jẹ gbèsè, owó tí ìjọba ná lórí ọ̀rọ̀ epo lọ́dún ó ju bọ́jẹ̀tì Nàìjíríà lọ, bóyá a mọ̀. Ìjọba ọ̀dẹ̀ ní owó láti finance àfi tó bá lọ ya owó. Ṣùgbọ́n tó bá sọ pé ọ̀rọ̀ epo, a ò tiẹ̀ fi subsidy sí mọ́, a fi ìrànlọ́wọ́ sọ́wọ́ epo mọ́, ní tẹ́ ẹ bá ti rà ní kẹ́ ẹ máa tà. Ibi tó ti affect mi àti yín nìyẹn, ibi tá a dẹ̀ ti ń ké nìyẹn, torí pé owó yẹn ó ga ju agbára wa lọ, torí kò síṣẹ́, kò sí owó. Ṣùgbọ́n tí a bá ní faradà, tí a la òkun pupa yìí kọjá, èmi fi dá àwọn Nàìjíríà lójú pé ìjọba tá a bá ti yàn báyìí, gbogbo kùdẹ̀kùdẹ̀ yẹn ìjọba yẹn á mójútó. Lẹ́yìn ọdún kan, Nàìjíríà á di Eldorado. Á di ibi tí a ní fẹ́ máa sá kúrò ńbẹ̀ mọ́, torí pé ó rọrùn láti lówó Nàìjíríà o ju láti lówó ní òyìnbó lọ. Bóyá a mọ̀, ó jẹ́ kó dàbẹ̀ kó rọrùn lọ́rùn ju bí lọ, torí pé náírà wa ò dáa ni. In the 70s, in the 80s, táwọn bàbá lọ, táwọn bàbá wa tó bá lọ kàwé lóyìnbó ń gbà yẹn, wọn kì í dúró síbẹ̀ o. Wọ́n á padà wálé wá, torí pé wọ́n mọ̀ wípé wa ń bí o náírà wa ó stronger ju dọ́là lọ nígbà yẹn. Nítorí lè títútẹ̀ lè pa ń bí ẹ lè pa, torí tax ti gba owó tó wà lọ́wọ́ wọn tán. Kí ni mo wá sọ fún wa ni pé à á padà sí era yẹn tí Ọlọ́run bá yẹ kí Nàìjíríà ká get it right ní 2023 yìí.
Àmín.
Ẹ ká wá wo oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn aráàlú ń sọ lórí gbogbo àwọn tí ó ń jáde tó ń díje du ipò. A mọ̀ pé kò sí tibitire òun náà la dálé ayé. Kò sí tí èèyàn bá da á ní apá kejì ẹ̀ náà. Tí mo bá ní kí mẹ́nu bà bí méjì àbí mẹ́ta lára àwọn tí ó ń jáde du ipò ààrẹ, tá bá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party tó ń ṣe ti Peter Obi, wọ́n ní ó láhùn wípé owó Nàìjíríà, ìmọ̀tara ẹnìkan ló mọ̀ pé bó ṣe máa ṣe owó Nàìjíríà nìyẹn. Tá bá bọ́ sínú ti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní Àtíkù wípé ó máa sọ gbogbo nǹkan orílẹ̀-èdè Nàìjíríà di ti aládàáni ni, pé gbogbo ẹ̀ ní á tà tán. Tá bá bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, èyí tí ó jẹ́ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ìlera bàbá yẹn pé kò lè ṣe ìjọba, wípé tá bá wo àwọn ìpolongo ìdìbò ẹ̀, á rí pé ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn error tí kò yẹ kí àwọn error, àṣìṣe díẹ̀ díẹ̀ tí ó ń wáyé, wípé kò lágbára tó láti du ipò náà. Tá bá tún wo ti Kwankwaso náà, òun náà ní tiẹ̀ náà tó ń sọ káàkiri. Gbogbo àwọn olùdíje yìí pátápátá ni wọ́n ní ìka àbùkù tí wọ́n fi lé bá wọn. Ǹjẹ́ tòótọ́ tẹ̀ wá ni pé irú nǹkan báyìí lè wáyé nígbà tí wọ́n ìkànnù wọn bá tiẹ̀ wá, torí ẹnìkan náà ní aṣáájàmọ́ lọ́wọ́, wípé tí wọ́n bá tiẹ̀ wá dé ipò náà ní ọdún 2023 tá a wà yìí, pé ṣé àwọn ìka àlébù tí wọ́n ti fi kàn wọ́n yìí, ṣé tòótọ́ ni á tiẹ̀ ṣẹ mọ́ wọn lára?
Ah, atọ́kùn, sẹ́ni tí ò ní àléébù tiẹ̀ lára.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní jàgbóró làrùn Ìbàdàn. Ẹ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí ààrẹ Buhari fẹ́ débẹ̀ nígbà yẹn, wọ́n ní ètò ìlera wọn da gẹ́gẹ́. Wọ́n ní wọ́n tẹ̀lé lọ́dún kan gan tọ́lọ́jọ́ àfi dé. Tá bá wà rí láti bí ọdún 3 sẹ́yìn báyìí, kókó lára ọ̀tá bàbá ń le sí i. Bàbá tó wá ń look more stronger, more younger, tó túmọ̀ sí wípé bá ti di ọ̀rọ̀ ètò ìlera èèyàn, Ọlọ́run nìkan ló níyẹn lọ́dọ̀. Ẹni tí ẹ ń wò lẹ́ni pé a ṣubú tọ̀ nítọ̀la, ó ṣeé ṣe kó má ṣubú lọ́dún 10 lẹ́ni. Àwọn tí a rò kò lè lọ gan níjọba Buhari tó ti kú, ó pọ̀ gan. SGF ẹ̀ nígbà kan àbí chief of staff dẹni, bàbá tó kòkòrò nígbà yẹn, àti àìmọye àwọn èèyàn tí wọ́n ti gbé ẹ̀mí mì. So nípa ètò ìlera Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mi kì í fẹ́ báyàn sọ ọ́, torí pọ̀pọ̀lọpọ̀ wa, aṣọ ló bàṣírí wa, aṣọ ló bàṣírí wa, and that tá bá dẹ̀ wo bí ikú ṣe ń pààyàn, ikú ò ní wo ẹni tó sick àbí ẹni tí ò sick. Àǹtí mo dẹ̀ máa fi dá àwọn èèyàn lóòótọ́ bá ti sọ yẹn fún mi ni wípé tèmi níwòye tèmi gẹ́gẹ́ bí ẹni tí ò kì í ṣe oníṣègùn òyìnbó, nígbà tí wọ́n ti ẹgbẹ́ APC ti gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu títí di àsìkò tí a ń sọ yìí, bàbá yìí ò tí ì sinmi ọjọ́ kan pé òun ò jáde ṣe ìpolongo ìbò. Mo bi ẹni yẹn léèrè pé èmi àti ẹ tí a yọ̀ǹgà ju bàbá yìí lọ, ṣé a lè ṣe marathon campaign lọ́sẹ̀ kan ká má break down ọ̀sẹ̀ kan? Ó láà lè ṣe é. Ẹ̀ tó túmọ̀ sí wípé bàbá yìí wà ní abẹ́ àánú Olódùmarè, ó rí àánú gbà lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n pé èèyàn rí àánú gbà kò ní pé kò ní ní nǹkan kan tí a kùdìẹ̀kudiẹ kan tá a kù, torí kò ń ṣọlọ́run. Tó bá kù síbi pé bóyá wọ́n ní ìlera ẹ̀, ìlera nígbà míì, àwọn ààrẹ àbí gómìnà tá à ń sọ, iṣẹ́ wo ni wọ́n ń ṣe sà? Ẹ̀ tí wọn ò ju pé kán direct, kán supervise. Ministers, commissioners ló ń ṣe, aides ló ń ṣọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, memo làwọn kà tán approve. Àlọ́pọ̀lọpọ̀ ìgbà kan dẹ̀ ní wọ́n á ti summarize ní tó wà ní memo yẹn gan sí abẹ́. Their own is to approved, not approved. Nítorí wọ́n fẹ́ kọ ojú yẹn lọ. Ní ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọpọlọ wọn la ní ìdí o, torí Nàìjíríà lọ́wọ́ tí Nàìjíríà wà, á ní ìdí ọlọ́gbọ́n olóye tọrọ lè yé láti bá wa tan ìmọ́lẹ̀ sí i, láti fọ̀nà hàn wá. Tá a bá dẹ̀ wò ó, wọ́n ní àríṣe láríkà àríkà bàbá ìrègùn tó ń ṣe lẹ́kọ̀ọ́ ló ń lọ yẹn. Lẹ́ni Èkó is number one in the whole Nigeria, if not Africa. Èkó dẹ̀ ń dàgbà sí lójoojúmọ́ ni. Ọgbọ́n tó fi to Èkó ni àwọn APC wò kàn fi to Nàìjíríà náà. So níwòye tèmi, ètò àlàáfíà wọn kò yẹ kó pa wá láyé fò, kò yẹ kó, sorry, kò yẹ kó fún wa ní concern púpọ̀, torí pé a ti wò bí wọ́n ṣe ń lọ, tí wọ́n ṣe ń bọ̀. Wọ́n wá sí Ondo State, wọ́n bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Tó bá dẹ̀ sọ pé wọ́n ń ṣe àṣìṣe, àṣìṣe ò kọ́gbọ́n o. Ká má gbàgbé náà wípé ìyàwó Àtíkù náà ṣàṣìṣe o. Ó fẹ́ pe PDP, ó pe APC o. Ká gbàgbé pé Datti tó jẹ́ vice president candidate Labour Party ṣàṣìṣe o. Ó fẹ́ sọ̀rọ̀ Tinubu, dárúkọ Òbí. Nǹkan tá à ń sọ yìí, téèyàn bá wà ní podium, torí mo máa wà ní podium dáadáa, tí a bá fèsì àwọn èèyàn, ó ṣeé ṣe ká sí nǹkan sọ. Kò túmọ̀ sí pé orí wa o, kò túmọ̀ sí pé àmọ́ nǹkan tá à ń ṣe, kò túmọ̀ sí pé a ti dàgbà.
Wọ́n sọ fún yàn wá pé ẹ má yẹ ká máa wo pé èèyàn kan sọ báyìí. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Mo ṣe mistake rí. Adájọ́ máa ń ṣe mí tó bá ń kà ká ṣe àwọn olúwa mi, ẹ máa ṣe tí ẹ máa pè kọ́ máa lẹ́kẹ́ pé á lóun sọ̀rọ̀ àtúnkọ. Wọn ní òyìnbó dé tó Yorùbá ti ní òyìnbó fún omi ìpò wà allowed. Wọ́n ní slip of tongue. So fún ìdí èyí pé aṣíwájú ṣàṣìṣe nígbà kan la wá sọ pé ẹ bóyá orí wọn ò pé mọ́. Àwọn aṣẹ́ wa ń sọ bẹ́ẹ̀ yẹn pé ìyàwó Títí Àtíkù náà àbí àbá ń sọ pé dátì àmì àbí. So lẹ́kì sọ pé ẹ má yẹ ká lọ bẹ̀ yẹn ká wò ó. Nípa ti ọ̀gbẹ́ni Peter Obi tí wọ́n ní pé wọ́n láhùn, àwọn náà ti dáhùn lánàá o. Wọ́n dáhùn lánàá pé tábàtẹ̀ sọ pé àwọn láhùn, àwọn láhùn láti make sure pé owó wà enough láti ṣe àtúnṣe ìdàgbàsókè ìlọsíwájú orílẹ̀-èdè ni, pé àwọn bó ṣe máa ń náwó nínàkúnà, àwọn bó ṣe máa ń náwó yàfùyàfù, àwọn bó ṣe máa ń ná ìná àpà. Ó sọ fún yín atọ́kùn, àwọn tó bá láhùn ló máa ń lówó. Ẹ lọ àwọn millionaires ta ní sà bẹ́ẹ̀ mi àti ṣe náwó kọ́ ni wọ́n ṣe náwó, torí wọ́n mọ ìlà tí owó kọ. Wọ́n mọ̀ pé wọ́n ṣiṣẹ́ kan tó rí owó ni. Wọ́n dẹ̀ mọ̀ pé ₦1 tó náà bá papọ̀ adòdìdí á ṣe dá nǹkan ṣe. Ní ìwòye tèmi, Òbí ti dá wọn lóhùn lánàá wípé bó tó bá lóhùn láhùn, òun gbà ó, òun láhùn kí àjẹ ànító àti àníṣẹ́kù lè wà ní. Níwòye tèmi pé èèyàn kan láhùn, personal attribute, personal character ẹ̀ ni, kò sí bí ó ṣe lè affect ìjọba. Ó láhùn, ó láhùn, ó ṣèjọba ní Anambra ọdún 4, ó sọ ọdún 4 míì ní tó dẹ̀ filẹ̀ làwọn tó tẹ̀lé náà ń build lé lórí. So níwòye tèmi, àwọn tó ní ó gbé, torí pé amowó náà jura lọ. Àwọn kan àpà, àwọn kan wọ́n mọ̀ pé owó yìí rárá, 1,000 gbọ́dọ̀ di 10,000 kó tó di next month. Ó dẹ̀ mọ̀ pé tí 1,000 bá ti lè lọ nínú owó tó wà lọ́wọ́ òun, òun tún lè má lè mọ́, òun lè má bá mọ́. So níwòye tèmi, ó ti dáhùn dáadáa wípé òun lè láhùn lójú àwọn kan, ṣùgbọ́n òun mọ nǹkan tó ń ṣe, òun lákòjọ láti lè ní nǹkan tó fẹ́ ṣe ni. Ẹ nípa Alhaji Atiku Abubakar tí wọ́n ń pè ní ọmọ akótilétà, mi ò rò wípé àwọn tó ń sọ bẹ́ẹ̀ rí sọ, tó gbà tí wọ́n ń sọ pé Alhaji Atiku Abubakar ṣàwọn nǹkan yìí, vice president ni, ó wà lábẹ́ ààrẹ kan ni, ààrẹ yẹn ló dẹ̀ ní executive power, kódà tó lè ṣe gbogbo nǹkan, ó gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ ààrẹ yẹn. Tí Alhaji Atiku Abubakar bá ti ní issue, ààrẹ tó wà ń gbà yẹn náà, ó yẹ ká pè wọ́n kán wá dáhùn question pé kí ni wọ́n á jẹ ọ̀gá, kí ni wọ́n ń ṣe olórí lé lórí. Ọ̀rọ̀ òdùn lẹ́nu wọn o, ọ̀rọ̀ òdùn lẹ́nu wọn rárá. And to me, mi ò dẹ̀ rò pé a rí ilé ẹjọ́ kankan bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó sọ pé òun try Alhaji Atiku Abubakar Turaki Adamawa of any of such things. So níwòye mi rò wípé àwáwí asán ni. Tí a bá ní ẹ̀rí tó dájú, ẹ ká gbé síwájú àwọn. A ní ICPC, a ní EFCC. Àmọ́ dẹ̀ rò pé ọ̀gbẹ́ni Alhaji Atiku Abubakar ó pẹ̀lú ẹni tí ìjọba tí wọ́n tanná wá ìdí ẹ̀ jù lọ, ó pẹ̀lú. Mi dẹ̀ rò pé wọ́n ti convict wọn, wọ́n ti rán wọn lẹ́wọ̀n àbí sọ pé wọ́n jẹ̀bi nígbà kankan rí. Tẹ́lẹ̀ bá ti wà, èmi ò wá rò pé ká jẹ́ kí yẹn jẹ́ party campaign wa. Ẹ jẹ́ ká wo kí ni wọ́n ń sọ, kí ni wọ́n fẹ́ ṣe, kí ni wọ́n ti ṣe, ká dẹ̀ wá fi ẹ̀mí sọ́nà tọ́rọ̀ Nàìjíríà fẹ́ àdúrà. Mo sọ lẹ́ẹ̀kan, kò sí gbogbo àwọn tó jáde pé wọ́n fẹ́ ṣe ààrẹ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Alhaji Atiku Abubakar, Mr Peter Obi, Alhaji Rabiu Musa Kwankwaso and àwọn tó kù náà. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní wọ́n kúnjú wọn láti ṣe ààrẹ Nàìjíríà, ṣùgbọ́n ká wá bí Ọlọ́run kó yàn fún wa ní kòríta tá a dé yìí, kí a má ṣìyàn. Tá a bá ti ṣìyàn, tá a yan ẹni tí Ọlọ́run ṣe àmì sí, ìṣòro Nàìjíríà má ti tán o.
Bẹ́ẹ̀ni, ẹ ó dáa, nítorí àkókò wa ti kó wa ní papamọ́ra bíbá yìí, láàrin ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn olùgbọ́ àti olùgbọ̀ràn wa ní àmọ̀ràn.
Ẹ ọmọ Nàìjíríà, mo kí wa o pé a kú oríire o. 2023 ti dé bá wa láyọ̀ àtàlàáfíà o. Ọdún ayọ̀, ọdún ìlọsíwájú, ọdún ìgbéga wa ni o. Ẹ tí wọ́n gbọ́ gbègbè báyìí o, ẹ má kàn gbé sẹ́yìn kù lẹ́yìn o. Ẹlẹ́yìn ló kọ́ máa ń kọ́ fẹ́. Ẹ jẹ́ ká pa kítí mọ́lẹ̀ kọ́ọ̀rọ̀ Nàìjíríà kó jẹ wá lógún. A fẹ́ dìbò báyìí 2023 ní February 25 àti March 11 láti yan ààrẹ àti gómìnà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká dìbò gẹ́gẹ́ bí ẹ̀mí bá ṣe darí wa. Ẹ bá yẹ ká dìbò nítorí ìfẹ́kùfẹ́, bóyá ìfẹ́kùfẹ́ owó, bá torí pé èèyàn kan jẹ́ ọmọ ọ̀dọ́ ẹ, bóyá èèyàn kan jẹ́ ọmọ church ẹ, bóyá èèyàn kan jẹ́ ọmọ ó jẹ́ of your same religion, same faith, bóyá èèyàn jẹ́ same tribe. Rárá, ẹ jẹ́ ká wo ẹni tó bá lè ṣe é tí á gbà wá ní gbogbo nǹkan tá à ń sọ wípé ó ń bá wa jà lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run fún ẹnu ọlá ńlá ẹ̀ á yàn fún wa o. Ire o.
Ẹ ṣé púpọ̀, àlejò Amòfin Sharafa Òkèwọ̀yè. Ẹ ṣé púpọ̀, ojú òní tì yín, gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere. Ẹ̀yin ará ilé wa, òní ká jẹran pẹ́ lẹ́nu òǹfà òfun ni kò jẹ́ àkókò tí kò wá ní papá mọ́ra. Ẹ ò ní ọjọ́ ajé, gbogbo àní àárẹ̀ ajé bùpanu. Ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ọkọ̀ ọba àdá ọba oníṣẹ́, ẹ̀yin oníṣẹ́ ìjọba lẹ́sẹ̀, ẹ̀yin oníṣẹ́ ọwọ́ ńkọ́, ẹ̀yin àtàjèrè ọjà. Orúkọ tèmi kò yípadà, mi lÓlúwagbénga Sàlámù. Fásitì ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Wọ́n ní àbọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dòdìdí. Mo lérò pé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ pátápátá òun ni ẹ ti gbọ́. Ẹ dákun, wọ́n sọ wípé ká má ti torí pé bóyá ẹ̀yà mi ni eléyìí òun lá fi dìbò. Ẹ jẹ́ ká dìbò pẹ̀lú ẹni tí a lè mọ̀ pé yóò ṣe dáadáa, Ọlọ́run ó sì mọ̀ sọ wa. Ẹ a wà ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, títí di ọ̀la tá tún mọ̀ pàdé. Olúwaṣeyìfúnmi ọmọ ogun tó yẹ lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣeyìfúnmi Ògúntóyè àti àlejò wa ni àwa fásitì ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire,